Lólómi ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àòye. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Olójú ẹni tó lè lọ, Àyọ̀ká Adé, olójú ẹni tó lè lọ. Bí mo bá ń lè Ìbàdàn nílé Olúyọ̀lé o, olójú ẹni tó lè lọ. Olójú ẹni tó lè lọ o. Olójú ẹni tó lè lọ.
Ojú tó lè yín rèé fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì Ìtàn Yorùbá TV pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ bàbá mi, Ààrẹ Lájí Abbas, olùkọ́ àgbà àkọ́kọ́ ọrú ẹ̀ fún tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà títí tó fi dé Brazil àti ilẹ̀ Kúpà níbi tí gbogbo ọmọ kóòtù òjíire wà.
Bí mo bá ń lè Ìbàdàn nílé Olúyọ̀lé o, olójú ẹni tó lè lọ. Bàbá pẹ̀lú onílẹ̀ ilẹ̀ ní mọ́ bí mi. Akínbíyì Ọ̀dẹ́tayọ̀.
Mo dúpẹ́ fún Ọlọ́run ọba mi, ọba mi akọ́dá ayé, ọba mi aṣẹ̀dá ọ̀run, ọba mi ọba ńlá tó lọ́jọ́ gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba mi lánàá, ọba mi lónìí, ọba mi ọba ńlá tó lọ́jọ́ gbogbo, ìbà rẹ.
Olúbà dábì ló wà ní kéésì. Ọ̀dẹ́tayọ̀ dábì ló wà ní kéésì. Akínbí. Akínbí dábì lóhùn, ọkùnrin akọni ló bí ọlọ́mọ. Bàbá pèlú akọni àbídà lálẹ́. Akínbí ọkọ̀ Lábísí bàbá lọ́ọ̀yà. Àlàó làmẹ̀rí ògùn.
Fún ìgbà àkọ́kọ́ tẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń wò mí lórí ìkànnì Yorùbá TV, lórí ìkànnì Ìtàn Yorùbá, Hasan Taiwo yìí náà ni ó tó ló ń kí yín pé ẹ kú dédé àsìkò níbikíbi tẹ̀sí láǹfààní láti mọ wò mí kiri káàkiri tìbútòrò àgbáyé. Ojútólé yín náà ni olórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá.
Ọlálọ́mí ọmọ òbí bọ́lá tó ṣubú láwọn èdè ọ̀kìn máa rí àṣọrò nínú ọdún. Ọba agún ní apẹ lágbo kò gbọdọ̀ òkú ọ̀pẹ́ ní apá kò kókó ọdọ̀sà. Ó kọ̀ọ̀kan ọmọ àmọ̀lé wọn tágbòrà o. Òdòdó ọ̀làlọ́mí wọ́n tẹ́ ńlá pàjẹ́. Bàbá rẹ̀ lágbẹ́jáde jọ ọmọ mi sálà lọ́fọ̀ mọ òye gbáre.
Àwọn nǹkan pọ̀ tájọ máa gbéyẹ̀wò lórí ètò yìí. Ẹ mọ̀ pé ojú tó lé yín bẹ́ẹ̀ ni bàbá mi ló fún mi láṣọ, ló ní kí n máa nìṣó pé ìkọ́ kì í kọ́ méjò lẹ́sẹ̀, ìkọ́ kan yìí kọ́ bálá, bẹ́ẹ̀ ni ìjọ kan yìí kọ́ méjò lẹ́sẹ̀, kí n máa nìṣó.
Lù jẹjẹ. Abilọ̀fà olówó bẹ ní bọ́ọ̀lù sàjẹ́nà nísàlẹ̀ ọ̀fà. Kí mú ọwọ́ làrò yẹ̀rú òkú mọ̀kì bí ẹni kọ̀bọ̀ ìyá kìíní nísàlẹ̀ ọ̀fà.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun lọ́hùn-ún. Mo kí gbogbo yín, mo kí yín, mo kí yín dáadáa. Èmi ọmọ yín náà ni, ọmọ náà ni, ojú tó lé yín náà ni.
Olójú ẹni tó lè lọ. Olójú ẹni tó lè lọ. Bí mo bá ń lè Ìbàdàn nílé Olúyọ̀lé o. Olójú ẹni tó lè lọ.
Ìbàdàn lé Olúyọ̀lé mú wa ibi olè tí jẹ̀sí jàre olóhùn Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú.
Olójú ẹni tó lè lọ. Olójú ẹni tó lè lọ. Bí mo bá ń lè Ìbàdàn nílé Olúyọ̀lé o. Olójú ẹni tó lè lọ. Balógun rẹ̀ kọ́ sẹ́ńbẹ́ lálàáfíà ara. Àṣà nìkẹ́.
Àwọn nǹkan tá a máa gbéyẹ̀wò lórí ètò yìí, abala àkọ́kọ́ ni pé abala sẹ́ẹ̀ gbàgbé. Àwọn nǹkan kan kọ́ wà tá a ti láti kékeré bẹ́ẹ̀ náà sì jọmọ èké sí ń tẹ́ pé a ti ṣe rí, ẹ̀yin náà ti ṣe rí bùn ó wá túmọ̀ sí kẹ́ ẹ ti gbàgbé àwọn nǹkan náà. Á máa gbéra wa débẹ̀ lórí ètò yìí.
Aláògùn dà mí lóhùn ọ̀nì kéésì.
Àwọn àjòyè Olúbàdàn ni o.
Méjì ní gbé ọmọ ìyàwó ológun ṣèlú gbogbo ògúndà lábòrò fẹ́ jẹ̀wẹ̀. Ògùn ọkọ̀ mi kéré kábà kó dùgbẹ̀dùgbẹ̀.
Tá a bá ń sọ̀rọ̀ nípa lákàlàkà nílẹ̀ Yorùbá, bó ala mọ̀ pé lákàlàkà jẹ́ eré táwọn kéékèèké máa ń ṣe káàkiri ńgbà náà. Nígbà tèmi náà kéré, èmi náà ṣeré, àwọn tó jù mí lọ dáadáa náà ṣeré náà dáadáa rí. Ǹjẹ́ bó la ti máa ṣe ńgbà náà? Á mọ̀ gbéra wa débẹ̀.
Ọ̀tún rẹ̀ kọ́ ọmọ lẹ́sìn lọ́yẹ̀. Gbàdámọ́sí àìkú kí ọmọ ariwo ọlá ọmọ tó mọ̀ lé.
Òkòtó ń kọ́ òkòtó, bó la ti máa ń yí òkòtó, á mọ̀ gbéra wa débẹ̀ lórí ètò yìí.
Bàbá alájà kékeré, bàbá alájà àgbà. Ìsọ̀lá kí ọlọ́fà yìí lólúlé. Ọmọ odidi mẹ́.
Bọ́kọ bọ́ọ̀kọ ṣẹ́ ẹ̀ gbàgbé, àlùbọ́ọ̀kọ yóò bọ́kọ rẹ, àlùbọ́ọ̀kọ páráǹdè máa dè ìdẹ̀ra lọ́wọ́ onídè, onídè wàá gbadè rẹ lẹ́sẹ̀ wọ́kọ̀wọ̀kọ̀ abẹnusọ ń pàṣẹ ẹ̀ gbàgbé lórí ètò yìí. Ẹ̀ mọ̀ gbọ́ bó la ti mọ̀ ṣe, ìgbà wo la mọ̀ ṣe eré òṣùpá ń kọ́ déédéé, ìgbà wo la mọ̀ ṣe, bó la ṣe àṣe mọ̀ ṣe àlọ́ àpamọ̀, àlọ́ àpagbè, àlọ́ tìjàpá tí ìrókò ọkọ̀ yannibo. Ẹ mọ̀ gbọ́ lórí ètò yìí àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lápá kìíní tá a pè ní abala gbémidébẹ̀.
Ọ̀tọ̀. Ìsọ̀lá ọmọ odi mẹ́tọ̀ọ̀tọ̀ tí mẹ́ lọ́ba yìí lólú. Ọmọ alẹ́sìn lọ́yẹ̀. Ọlá lọ mímọ́ dá mi lóhùn ọkùnrin akọni tó bí gbogbo yín lọ́mọ.
Ẹ wá rí abẹ́lẹ́ lẹ́ẹ̀kejì, ibẹ̀ láti mọ sọ àwọn nǹkan pàtàkì nílẹ̀ Yorùbá, yálà nílùú Ìbàdàn, àwọn nǹkan tí àwọn bàbá wa ti fojú winá rí, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ ládùúgbò kan sí àdúgbò kejì, àbí àwọn iṣẹ́ ọnà àwọn bàbá wa. A mọ̀ sọ̀rọ̀ nípa irú àwọn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la máa mẹ́nubà lórí ètò yìí.
Ọlá lọ mi ọmọ àbísùn dáre bàtà èdè pẹ́pẹ́ mọ́ sọ́mà ń ní ìjẹba kan. Olójú ẹni tó lè lọ o. Olójú ẹni tó lè lọ.
Bí bàbá lè bàdàn, ilé Olúyọ̀lé o.
Ìbàdàn so láyà kó tó wọ́ ni láyé jọ̀hún.
Ẹni tó lè lọ.
Béèyàn bá ń bọ̀ láti ìlú kan sílùú kejì àbí ìletò kan sí ìletò kejì tó fẹ́ wọ̀lú Ìbàdàn, àyà rẹ̀ á sì là kà.
Ọmọ arápá sọ ń kọ́ Yemọja lógun ògùn dípẹ́. Lálẹ́yìn ọ̀wọ́ ọ̀la ń kọ́. Ọ̀wọ́ ọ̀la ọmọ olùkọ́ àlá ìlú ibà létè ìjọba ìbàjáde. Ìbàdàn lẹ́jọ́ mọ́ lẹ́sẹ̀ di òkókó.
Lẹ́nu sáwọn kan ò sí fọ́mọ Ìbàdàn torí pé jagunjagun nìran Ìbàdàn.
Àwọn àjòyè rẹ ni gbogbo wọn ṣe. Wọ́n dá mi lóhùn, ọkùnrin akọni ló bí gbogbo yín lọ́mọ. Àwọn ọmọ kò bí owó kọ́. Àdé bàbá ayélujára lógún ká. Kò bí owó.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, kí n sáré kí n jẹ́ ká mọ̀ nǹkan kan tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn rí. Ǹjẹ́ gbogbo wa la mọ̀ nǹkan tá ń pè ní owó orí, owó orí, owó orí ńlẹ̀ Ìbàdàn?
Lọ́nà yàn ọkọ̀ ìyá mi nàná yìí ọmọ Ìjẹ̀ṣà.
Owó orí jẹ́ owó dọpẹ́ wọ́n pọn dandan gbà náà ni tá a mọ̀ sí tax. Dandan ni owó orí, dandan ni kò san sápò ìjọba, sápò àwọn òyìnbó Gẹ̀ẹ́sì tó ń darí wa ńgbà náà, ká tó di pé a gba òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo wa ń jẹ́ Nàìjíríà. Kó tó di pé a gba òmìnira yẹn, independence, àwọn òyìnbó British ló ń darí wa ńgbà náà, tó yẹ pé àwọn náà la sì ń san owó orí fún gbà náà lọ́hùn-ún.
Tó lè dá o, olójú ẹni tó lè dá. Bàbá lè bàjẹ́, ilé Olúyọ̀lé o, olójú ẹni tó lè dá.
Ìgbà tí mò ń sọ yìí ń bàdàn, bó ló ti rí ńgbà náà?
Ó wù mí lẹ́ni náà jẹ́ ọmọ mi. Ó wù mí
Èmi náà jẹ́ ọmọ mi.
Ó wù mí lẹ́ni náà jẹ́ ọmọ mi.
Owó orí ń bàdàn, àní bó ló ti rí ńgbà náà lọ́hùn-ún? Àwọn wo ní ń sanwó orí? Àwọn wo ní ń gbà lọ́wọ́ àwọn bàbá wa ńgbà náà lọ́hùn-ún?
Ó wù mí lẹ́ni náà jẹ́ ọmọ mi.
Ó wù mí, èmi náà jẹ́ ọmọ mi.
Gbogbo òjòyè Ìbàdàn, gbogbo yín pátá
Kí ló fa orin kan tí àwọn bàbá wa máa ń kọ, tí àwa náà tún bá lẹ́nu àwọn àgbà nílẹ̀ Ìbàdàn?
Ni mo kí wò lólódì rẹ. Akínlóye ọmọ egun jẹ́ mí. Ọkùnrin gbàgbọ́n bí ọjọ́ kan rí ọmọ.
Kí ló fa orin tó mọ́ kọ́ ńgbà náà pé owó orí dòde lódòdó ò, bàbá wa ló kọ́ san?
Àbí òkú ọmọ ọmọlẹ́wà lé Ìbàdàn.
Owó orí dòde lódòdó ò, bàbá wa ló kọ́ san.
Àdìsá.
Àwọn àgbà tí ó san ò, wọ́n ń bẹ láti mọ́lé nímọ̀pó.
Ìjòyè ní gbogbo yín.
Èmi náà jẹ́ ọmọ mi.
Kí ló fa orin ńgbà náà tó jẹ́ pé owó orí dòde ó dòde, àwọn bàbá wa ló kọ́ san, àwọn tí ò san kọ́, wọ́n ń bẹ látìmọ́lé ní Mọ̀pó ńbàdàn?
Ẹ máa gbá dúdú ẹnu mi, Àyọ̀ká tí ń sọ dúdú bàbá ọ̀rọ̀. Bàbá pé ní onílẹ̀ ilẹ̀ ní máa.
Bàbá mi apé wọ́n tún ti ń flag rẹ̀, èmi ọmọ yín ló wà ń bẹ̀ o, ẹjọ́ ẹ fílẹ̀, ẹ fi lọ́rùn lẹ̀, ojú tó lé ní bẹ lórí ètò lónìí.
Ẹ̀yin ọ̀gbá bí onílù mi ti ń wí. Àyàntáyọ̀ ọmọ.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun pátá, gbogbo yín pátápátá ni mo kí. Iná ọba ti ṣẹ́jú, iná ọba ti ṣẹ́jú. Ẹ ní sùúrù fún mi díẹ̀, ẹ ní sùúrù fún mi díẹ̀ kí. Ẹ má bínú, iná ọba ni ó ṣẹ́jú, ó ti mọ́ wa lára Nàìjíríà, ẹ má bínú, ẹ má bínú.
Bàbá àmọ̀lé Bàbá Yàndọ́lá.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹkùn bàbá sí àkà àkàmúdá mi lóhùn ọ̀nà kéésì. Arólú owó ọmọ arólú èjì. Lọ́dá tí tó tọ̀ dá tí wọ́n pè lójó lẹ́rọ.
Káàbọ̀ Àyọ̀ká.
Ebá lọ́ta ọ̀rẹ́ mi lábìrú.
Gẹ́gẹ́ bí mo ti ń bá bọ̀, àwọn wo ló ń sanwó orílẹ̀ Ìbàdàn gbà náà? Àwọn wo ní ń gbà lọ́wọ́ wọn?
Ọmọ ṣẹ́gi, Sọlá ọmọ ṣẹ́gi, alágogo bóògùn tó mẹ́rù.
Ǹjẹ́ àwọn tí ò sanwó orí ńgbà náà, kí lójú wọn rí?
Agbada jó bàjẹ́ mo ṣe ní àmọ́ tó ní débi. Ọba ríre má pọ̀ tí ń bẹ lókè.
Èló ganan sangbà náà láyé ìgbà náà kó tó di pé a gba òmìnira yẹn, independence? Èló ganan sangbà náà tó dá ọ̀wọ́wù lẹ̀ sáàrin àwọn bàbá wa tó jẹ́ pé a mọ̀ mẹ́lòmíì sá kíjokíjo káàkiri ilẹ̀ Ìbàdàn?
Ẹkùn bàbá dásọ̀ ọ́ dà mí lóhùn kan ní pé.
Ìbàdàn gbà náà, béèrè kó o tó wọ̀ ní gbogbo ìlú tó yí Ìbàdàn po àti ìlú tó wà lábẹ́ Ìbàdàn gbà náà, gbogbo ohun Ìbàdàn náà máa ń mówó orí wọn wà.
Dásọ̀ ńkọ́ ṣé ń bẹ lálàáfíà ara?
Ọ̀nbẹ̀ǹbẹ̀. Ó wù mí, èmi náà jẹ́ ọmọ mi.
Ó tó.
Tá a bá ń sọ̀rọ̀ owó orí, àwọn òyìnbó British, àwọn là ń san fún gbà náà. Àwọn kan wà tá à ń pè ní akọ́dà. Akọ́dà, iṣẹ́ wo làwọn akọ́dà ń ṣe fún àwọn òyìnbó ńgbà náà lọ́hùn-ún?
Ẹ má jẹ́ onílù ọ̀pọ̀ jẹni tí ń kọrin lọ.
Káàbọ̀ Àyọ̀ká.
Mo yí mi rí mo porin mi dà. Bẹ́ẹ̀mi tí pàṣẹ mi dà ṣe ni.
Kí ló fa kò bọ́ ọmọ jẹ́ tí àwọn ẹ̀yìn tí àwa olóyè bàbá wa Balógun kò bọ́mọ jẹ́ tí àwọn òyìnbó ń pè ní kò bọ́ ọmọ jẹ́ nílùú Ìbàdàn?
Ọlá ọmọ tó bàjẹ́ máa ń délé bọ́lá mọ̀ pé láì wọlá.
Ọba ìlú Pàṣà ní
Àdìgbò ní ọba ìlú Pàṣà. Owó làbí ọmọ làlá tù wó.
Kóòtù wo sí ẹ̀ ní kóòtù tó máa ń gbé àwọn bàbá wa lọ́ngbà náà, yálà wọn fẹ́ yanjú ọ̀rọ̀ ọlẹ̀ láàrin wọn àbí ẹni tó kọ̀ tí ò sanwó orí, ibo náà máa ń gbé wọn lọ? Ibo kóòtù náà wà ńlẹ̀ Ìbàdàn?
Ọmọ tí bá dé ọmọ adé ò tí mọ. Jáde èkó ní kẹ́kẹ́. Àdìgbò ọmọ sàlámọ́tù tí mo gbé lọ́lá bínú.
Bàbá náà.
Àtàkọ́ fìlà tí kọ́kọ́ láyà fún ọmọ mo pé. Àdìgún bàbá Gàníyù ti ń jáde bí sí.
Kábíyèsí.
Àdìgún bàbá Dáúdà bàbá sẹ̀.
Ṣé ẹ mọ ibi tí wọ́n kọ́ gbọ̀ngàn Ààrẹ Látòòsà sí Ìbàdàn? Téèyàn bá ń bọ̀ láti géètì tó ń lọ bẹ̀rẹ̀ tààrà, tó bá ti dé bẹ̀rẹ̀ báyìí, yàtsápọ̀ tún gbà pé èèyàn ń tọ́ lọ sí ọ̀nà iṣẹ́ gálásì. Tẹ́ bá ti hàn sókè díẹ̀ báyìí, ẹ ti rí ẹnu géètì ń bẹ, ẹnu lóró nu, ẹnu lóró gbà náà nu, ẹnu lóró bíi tí ẹ ti rí wọn kọ Ààrẹ Látòòsà síbẹ̀. Ibẹ̀ ni kóòtù gbà náà wà. Bẹ́ẹ̀ bá sì dé ẹ̀yìn gbọ̀ngàn ibẹ̀ náà kọ́ ilé ààrẹ tó ààfin Ààrẹ Látòòsà tuntun sí gbọ̀ngàn ibẹ̀ náà kọ́ sí lónìí.
Bàbá Yídíà. Àdìgún bàbá Mọ̀dúbátù. Àdìgún bàbá Láìdé. Àdìgún bàbá Alírátù. Ọmọ bàbá Aláwà ní dámilóhùn ọdún.
Gbogbo ìlú tó súnmọ́ Ìbàdàn gbà náà, béèrè kó tó wọ̀ ni.
Fèsù.
Wọ́n dá lóhùn.
Wọ́n dá mi lóhùn, ọkùnrin akọni ló bí ọlọ́mọ.
Bóyá o sì ẹ̀ ń bọ̀ látoko yín láì níwèé orí, o fẹ́ wọ̀ Ìbàdàn, ó béèrè kó o tó wọ̀, ibo ló sì ẹ̀ gbà, bó ló ti wọ̀ Ìbàdàn.
Ó wù mí kémi náà ṣe ń ayọ̀ o.
Bóyá èèyàn ń bọ̀ láti Àkùfò, èèyàn ń bọ̀ láti ìlú Ìdó, òun bọ̀ torí orílẹ̀-èdè kan ní Ìdó bí bàbá wa sì gbọ́n sọ fún wa, òun bọ̀ láti Ìdó, ń lọ sí àárín gbùngbùn Ìbàdàn. Bóyá òun fẹ́ lọ sí nǹkan kan Ìbàdàn tó ṣe kókó sí, ó ṣe pàtàkì sí ọ, tó o bá jáwé orí nìkan ló lè wọ̀ Ìbàdàn, ló lè wọ àárín gbùngbùn Ìbàdàn gbà náà. Bó o bá jáwé orí, má wọ̀ Ìbàdàn.
Ó wù mí kémi náà ṣe ń ayọ̀ o. Ó wù mí kémi náà ṣe ń ayọ̀ o.
Ó wù mí, èmi náà ṣe ayọ̀ o.
Ìwọ́n pé wọ́n rọ́ lọ.
Ẹ̀rù jẹ̀jẹ̀ nìbàdàn gbà náà, béèrè kó o tó wọ́n, torí pé àwọn tó ń ṣe àkóso lẹ̀ Ìbàdàn gbà náà, àwọn òyìnbó British tí wọ́n kó tó di pé a gba òmìnira. Bó ṣe rí Ìbàdàn lórí ní gbogbo ìpínlẹ̀ káàkiri káàkiri, kò ń ṣe Ìbàdàn nìkan ni wọ́n ti ń sanwó orí ńgbà náà. Ṣùgbọ́n nígbà tí mò ń sọ yìí, àwọn òyìnbó yan àwọn kan tá à ń pè ní akọ́dà. Akọ́dà, iṣẹ́ àwọn akọ́dà ní látòlújúlé sójúlé kánmọ̀, àwọn náà máa ń jáwé fún àwọn èèyàn ńgbà náà. Ìwé ìrìn tó fi lè rìn, ìwé tó pé sì mo ti sanwó sí àpò ìjọba láti fi tún ìlú ṣe, láti fi ṣe àwọn nǹkan àbóhùn méjì láàrin ìlú, ó ní ìwé tá a mọ̀ sí ìwé orí ńgbà náà ló túmọ̀ sí.
Wọ́n ṣe bí ọba jẹ́ àdínkù ọmọ láti.
Ìwé yìí gbọ́dọ̀ wà lápò rẹ bó bá ń lọ.
Èkó ní kẹ́kẹ́. Òdùdá náà bàjẹ́ Ojú ti pín ìyá wọn, ó ti pọ́npọ́n.
Bó o bá fẹ́ bọ́ sí lòtò kan sí ìletò kejì ńbàdàn, ó gbọ́dọ̀ wà lápò rẹ̀ yún ni pé wọ́n ti mọ̀ pé o ti sanwó orí rẹ̀, àìsí lápò rẹ̀ ìjàngbọ̀n.
Orí inú wọn. Bá ti wá ṣe kókó ní òkè tó rí àgàjù tìlẹ̀ lọ. Àdìgún lọ́ba lọ́rọ̀ ọba àpàṣà. Ọba ìdàgbàjú wò gbọ́jà ànàmọ́ bàbá mi àkọ́jọ̀gbọ́n náà máa wé èkó. Ó lè gùn bí kórè gbàrè kú sí àìdàgbàjú anírin yanyan.
Àwọn akọ́dà tí àwọn òyìnbó yàn, tí àwọn òyìnbó yìí yàn ńgbà náà, wọ́n mọ́ tó ojúlé sí ojúlé ni láti wọn ẹni tó ti já ìwé orí. Wọ́n bá bá ọkùnrin nulẹ̀ tán béèrè pé ìwé orí rẹ̀ dà, tó ò rí mú fún wọn, ó dìmọ̀ pọ́ńbàdàn.
Òró lọ fàáyà gbangba lóró mẹ́ran ọmọ onísàmọ́mí.
Àwọn wo ló ń tó láti san owó orí ńgbà náà? Àwọn wo ní í san? Bí èèyàn bá ti pé ọmọ ọdún 18, bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní láti san owó orí, ló bẹ̀rẹ̀ sí ní láti já ìwé orí, torí pé wọ́n mọ̀ pé ńgbà náà ó ti san ogun, ó ti tọ́mọ ọkùnrin, ó ti lè gbéyàwó sílé, ó ti tó sẹ́ẹ̀sẹ̀, bẹ́ẹ̀ ó ti lè dá dúró láàyè ara rẹ̀ pẹ̀lú.
Ọ̀dọ̀dáná ọ̀dáná òṣùṣù jẹ́ ń kóró oko.
Ó wù mí kémi náà jẹ́ ayọ̀ o.
Ọmọ ọ̀jẹ̀wálé máa dá mi lóhùn ọkùnrin. Ọ̀jẹ̀wálé ọmọ pẹ́nu
Àìsanwó orí yẹn ní jàǹjàǹgbọ̀n bọ́n bá kọ́kùn mọ́nú ilé, kódà bó wà lórí aya rẹ̀ táwọn akọ́dà dé tán béèrè ìwé orí rẹ̀, tó bá rí fílẹ̀, ìpàdé dìmọ̀pó. Ẹ wàá dé bá dé mọ̀pó, wọn akọjá àwọn bàbá wa sóòrùn. Àwọn ọkùnrin ọ̀ṣọ́ langba, ọ̀dọ́ langba ńgbà náà tí ò jáwé orí, wọn akọjú wọn sóòrùn ní mọ̀pó.
Ẹkùn bàbá wẹ̀rọ, ẹkùn bàbá ọ̀jẹ̀dọ́nù, bàbá sọ́lé òdì sọ́wọ́ mọ́tò rẹ̀ lọ. Àdìgún máa dá mi lóhùn ọkùnrin olúbàṣà ọba, ọba tó ń wọ̀ dáka ọba kan. Láti wá ṣe kọ́kọ́ rí òkè tó, Àdìgún bàbá àbóyèké alára.
Ìwé orí tí mò ń sọ yìí, pọ́n 2 làwọn bàbá wa jẹ́ kó yẹ pé wọ́n ń jáwé orí náà nígbà náà. Pọ́n 2 nǹkan fi wé bíi 2,000 ní ìsìn. Bọ́n bá ní a máa jáwé orí gan ní ìsìn, ká máa jáwé orí pé 2,000 ní bí ìlú ṣe rí gbà náà ló ṣe mọ́ ní sẹ́ pé ẹlòmíì ò ní lè, kò ní lè játa látàrí pé ìka ọ̀dọ́gba bí Olódùmarè ọba mi adẹ́dàá rẹ̀ láti ṣẹ̀dá wa ńgbà náà. Ìka ọ̀dọ́gba, ohun tí gbogbo wa ń rí jẹ́ ńgbà náà ó sọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ tá à ń ṣe ó sọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n láyé ìgbà náà dandan ni kó o sanwó orí rẹ o, dandan ni kó o sanwó orí rẹ.
Ẹkùn bàbá yìnyín ọ̀la lágàjù tilẹ̀ lẹ̀ lọ. Ebi àbàyà nọ́mọ àbàyà tán ná. Ẹni àbí.
Báwọn akọ́dà bá dé tán bá kọ́ ọmọkọ́ náà tó ò tí ì sanwó rẹ̀, tán bá bù ọmọ bẹ́ẹ̀, ó di kìjàkìjà. Igbó ẹlòmíì fà ìfẹ́wé ṣòkòtò abọ́lẹ̀ ń di ẹlòmíì, ẹlòmíì àmọ́ tó ara kan tó dé ńgbà míì láyé ìgbà náà.
Ọmọ tí wù àbàjẹ́ ọlọ́run náà fi lé lọ́wọ́. Ó wù mí.
Ọkùnrin asá kíjokíjo adásọ ìyàwó rẹ̀ borí. Bó bá di pé àwọn òyìnbó akọ́dà dé agorí àjà, bọ́n bá ti kẹ́fìn rẹ̀ ń bẹ̀, wọ́n á wọ́ bọ́ọ̀lẹ̀, ó dìmọ̀ pò ó.
Mi náà jẹun ayọ̀ o.
Ó wù mí kémi náà jẹun ayọ̀ o.
Àdìgún bàbá Jẹ́mílátù. Òdùlọ́lá bàbá ìyá.
Mò ń kí ń káàbọ̀ sórí ìkànnì. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Hasan Taiwo tó ló ń kí i pé ẹ kó àbọ̀ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi. Ẹ mọ bẹ́ẹ̀ náà ṣíà rẹ̀ fún ìgbà àkọ́kọ́, ẹ mọ bá ń ṣíà rẹ̀, bá mi sọwọ́ kó tàn kálé kákó pé Ojútólé ti wà lórí àpèrè yìí. Bàbá mi lónìí mọ̀ bọ́ńbẹ̀ ó ní Ojútólé ǹjẹ́ káwọn èèyàn gbóhùn ẹ̀ jẹ́ sí ẹ̀ mọ́ kí nìwọ náà ní fún wọn gan.
Dé. Ẹkùn bàbá àdùká máa dá mi lóhùn ọ̀nì kéésì. Àdìgún ọkọ̀ wíńdà nílé jìgbò. Àdìgún bá ẹkùn ọkọ̀ yìí Ìbàdàn wa ọkọ̀ ìyá mi.
Bàbá káwọn èèyàn dé mọ̀ pọ́ńbàdàn tí wọ́n kọjú wọn sóòrùn.
Náyé ọmọ Ìjẹ̀ṣà.
Àwọn olówó ń bẹ ńbàdàn ńgbà náà.
Ó wù mí.
Àwọn ọlọ́lá ń bẹ ńbàdàn. Àwọn bọ̀rọ̀kìnní ń bẹ ńbàdàn.
Náà jẹun ayọ̀ o.
Ara wọn ni Adébísì ìdí ìkan ńbàdàn.
Àdìgún bàbá Láìdé.
Olówó lAdébísì ìdí ìkan.
Etí òdúpẹ́ lọ́lọ́run ọba òsì.
Ọlọ́lá lAdébísì.
Ìdí Ìkàn.
Àwọn ìlú Pàṣàrẹ́ kọ́sẹ́ wọn bẹ.
Ọlọ́rọ̀ pẹ̀lú ńlá Débísì Ìdí Ìkàn, Ọlọ́run ọba mi Èdùmàrè ó bùn lọ́rọ̀ pọ̀.
Lálàáfíà ara gbogbo yín, Ọlọ́run ọba ò ní jọba jẹ.
Wọn a máa sọ Ìbàdàn pé wọ́n kọ́ lèmi bí Adébísì Ìdí Ìkàn, èso àìní kọ́ kankan ni.
Ràn yín lọ́wọ́. Ẹ kú oríire. Tẹ́ ẹ folúkọ àṣà ìjọba tó bójú mu ní gbangba.
Bẹ́ẹ̀ yẹn bá délé Adébísì Ìdí Ìkàn dàsìkò tá à ń sọ yẹn mọ̀ pé àwọn èèyàn sì lògbà nílẹ̀ Ìbàdàn.
Ìgbọ́mọ̀ ṣàìtọ́dún kò múró. Àtàkàbílà tí bá paláyà nù. Ọmọ Bílálù bí ọmọ Ṣùbẹ́ẹ̀rù.
Bádébísì Ìdí Ìkàn ṣe lówó tó, bó bá kọjá Mọ̀pó, bó bá dé Mọ̀pó torí tí wọ́n kọjú àwọn èèyàn sóòrùn, àánú àmọ́ ṣe púpọ̀ ńgbà náà.
Ọmọ iná eléérú máa dá mi lóhùn ọ̀nì kéésì.
A máa mọ́ mi lójú Adébísì Ìdí Ìkàn pé àwọn ọmọ ìyá mi náà ń ṣe báyìí, a sì mọ bápọ̀lọpọ̀ èèyàn sanwó orí.
Ọmọ kìjẹ́gẹ́dẹ́ akí pẹ̀lú.
Ìyàwó abúṣẹ́kún bẹ́ẹ̀, ọmọ abúṣẹ́kún pé àbábá mi, bàbá mi náà kọjú ẹ̀ sóòrùn yìí, odidi baálé kan náà kọjú ẹ̀ sóòrùn yìí.
Ọmọ lékè dá mi lóhùn ọ̀nì kéésì. Ọmọ bàbá bàbá Gánà.
Kò sẹ́ni tí ó gbà á lẹ̀ bí ó ṣe pé àfi kó yá wá bí ó ṣe sanwó orí rẹ̀ lásìkò tá à ń sọ yìí.
Ọmọ bàbá àlí dá mi lóhùn ọ̀nì kéésì. Bẹ́ẹ̀ bá dé lóògùn àṣàkẹ́ àràmọ́rẹ́.
Bí àwọn òyìnbó ṣe ń fẹ́ lárèé tí wọ́n ń sọlá, kóòtù tí mò ń wí tí mo sọ pé ó ń bẹ ní inú Ààrẹ Látòòsà, téèyàn bá débẹ̀rẹ̀ ńbàdàn tí kóòtù sì ń bẹ ń bẹ̀ dì sí náà ń pè ní grade C, ara grade C nísìn ní kóòtù náà wà. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìyọ̀ǹda bàbá mi, wọ́n débi tí kóòtù ń wà. Máa ṣe àfihàn ibi tí àwọn òyìnbó máa dúró sí, ibi tí wọ́n máa jókòó sí lókè tí wọ́n máa ń bọ̀ láti ìsàtọ́ pé kán tó sọ̀kalẹ̀, àwọn míì àti ẹ̀ tí mọ̀ tó ara ń àwọn bàbá wa ń gbà náà. Wọ́n ibi tí wọ́n máa dúró sí, wọ́n ti máa ṣègbẹ́jọ́, yálà ìgbẹ́jọ́ ọ̀lẹ̀ ni, ẹnìkan jí ẹran gbé, àbẹ́nìkan ṣe nǹkan kan nínú ìlú tí ò da táwọn òyìnbó fẹ́ dájọ́ rẹ̀, á débi kóòtù, wọ́n á ṣe àfihàn ẹ̀ bó ṣe rí ńgbà náà, àti àyípadà tó dé bá àwọn kùdìẹ̀kudiẹ tó wà ńbẹ̀, gbogbo ẹ̀ láfihàn yín.
Ilé ọlọ́mọ nílé bàbá mi tó bí mi lọ́mọ. Àyọ̀ká Mọ̀túnráyọ̀ ọmọ òkè Ìbàdàn. Olóògùn máa gbádùn ẹnu mi.
Ẹ rí ayé tí àwọn òyìnbó jẹ́ ńgbà náà, ibi tí wọ́n máa ń gbà gòkè láti máa ń bọ̀ láti ìsàlẹ̀ àti àwọn tá a lè pè ní bíi belief wọ́n ń gbà náà, wọ́n bá ń bọ̀ láti òkè, ibi tí wọ́n máa ń gbà kọjá, bí wọ́n ṣe máa ń rìn, ibi tí wọ́n máa ń dúró sí, ibi táwọn bàbá wa máa ń jókòó sí ńgbà náà, ibi táwọn èèyàn máa ń dúró sí níta àwọn tán bá tún ráyè wọnú kóòtù, gbogbo ẹ̀ pátá inú gbọ̀ngàn pátápátá láàfihàn yín.
Òyìnlọ́lá abókèdè kúrú wá. Àtẹ̀dámọ̀sẹ̀ mọ̀lẹ́bọ̀jì ẹ̀wù. Ọmọ àmọ̀kẹ́ òdì dá mi lóhùn ọ̀nì kéésì. Gbogbo ọmọ sin ọba náà mi nù. Ẹ máa gbádùn ẹnu mi. Màsèmọ́lẹ́bọ̀jì ẹ̀wù.
Èmi náà jẹun ayọ̀ o.
Amúsà ẹkùn ọkọ̀ àdùká máa gbádùn ẹnu mi. Ọmọ sílífà dá mi lóhùn ọ̀nì kéésì. Ọmọ Sàlámì ọmọ láwọ̀nyí.
Àtọlẹ̀dọ́lẹ̀ ń tàdán ọmọ tẹ́yà bá bí nǹkan ìyá ní ìjọ.
Mọ̀lẹ́ wọn kà kó tó mọ̀ ṣe lákàrà rẹ̀ gbà. Ẹni ó kì í mọ̀ ṣe mọ̀lẹ́ tó fi sábà lẹ̀. Ọ̀pá kọ́ mọ̀ bá lọ́ rẹ̀ sáwó.
Àwọn òyìnbó ń lògbà ẹ lọ bẹ́ẹ̀ sáà tó jẹ́ pé àwọn ọkùnrin nìkan náà sanwó orí ńlẹ̀ Ìbàdàn.
Ọ̀pá mọ̀ bá sáwó mọ̀lẹ́ òtó.
Wọ́n wò lọ sọ́tún, wọ́n wò lọ sósì pé ó yẹ kí àwọn obìnrin náà tún máa sanwó orí ńlẹ̀ Ìbàdàn.
Ọmọ tí pọ́n tí borí wọn kò lọ́nà ìyá yìí. Òyìnlá abókèdè kúrú wá.
Wàhálà dé.
Ó wù mí.
Fìtínà ti bẹ̀rẹ̀.
Èmi náà jẹun ayọ̀ o.
Wọ́n tí mọ sanwó orí táwọn obìnrin wa ti ń sá kíjokíjo káàkiri nílẹ̀ Ìbàdàn àti àwọn agbègbè tó súnmọ́ wa nílẹ̀ Ìbàdàn.
Àgbẹ̀ kan tápà bá mọ̀ọ́sẹ̀. Ọmọ bàbá
Tàwọn baálé wa larí tà ń sọ.
Aláàjì kékeré ọmọ bàbá Aláàjà.
Àyọ̀ká.
Bàbá kékeré.
Tàwọn ọmọkùnrin wa tó ti bàlágà larí tà ń sọ.
Kọ́ sẹ́ńtà lálàáfíà ara olúbọ̀.
Ṣé bá a sì ń dìrẹ́ bẹ́ẹ̀ à ń bẹ̀bẹ̀.
Káwọn òyìnbó fi àwọn bàbá wa lẹ̀, kán fàwọn ọkọ wa lẹ̀, torí pé àlẹ́ lòmíì àwọn náà lọ adé orí wa ni wọ́n bá ń sá wọn sórùn nímọ̀ pa àwọn yáyà dúró tì wọ́n. Èwo tiwa táwa náà tún wá mọ sanwó orí ńbàdàn, ó di ọlọ́mọ òrọ́mọ rẹ báyìí.
Lágúnjú. Àkànkẹ́ dá mi lóhùn, ọkùnrin akọni ló bí ọlọ́mọ. Okòrò.
Ó di ọkọ mi, kí ni ká ṣe báyìí? Ọkọ náà dá lóhùn pa yá mi, kí ni ká ṣe?
Mọ̀kẹ́lá gbá túnlé olúfọ́n. Adéláwẹ̀ mọ̀tẹ̀kúta mọ̀rọ́sùn gbé ni mọ̀tẹ̀kùn gbogbo mi sùn láwẹ̀.
Ẹ sì mọ̀ pé iṣẹ́ tá a bá rán kọ̀ bẹ́ẹ̀ ó náà ni kò jẹ́ ni làwọn tàwọn akọ́dà.
Olúfọ́n máa dá mi lóhùn, wọn ní kéésì. Àwọn àlù rẹ̀ kọ́ sí wọn bẹ lálàáfíà.
Olóyè pàtàkì kan bẹ́ ńlẹ̀ Ìbàdàn.
Èmi náà jẹ́ wáyọ̀ o.
Torúkọ wọn ò lè parẹ́ nù tàn Ìbàdàn.
Ohùn mi.
Olóyè pàtàkì.
Kémi náà jẹ́ ọmọ mi.
Àwọn tí wọ́n jà fún ìlọsíwájú ilẹ̀ Ìbàdàn.
Èmi náà jẹ́
Àwọn tí wọ́n gbà wá lóko ẹrú.
wáyọ̀ o.
Ohùn mi ó. Kémi
Ta lolóyè tí mò ń perí?
náà jẹ́ ayọ̀ o.
Ó wù mí, èmi náà jẹ́ wáyọ̀ o.
Nígbà tó di páàyè ọlọ́mọ òrọ́mọ, bàbá ò fẹ́ mọmọ mọ́.
Káyè Ìyábọ̀dé ti jí gbọ́lá.
Sóúnjẹ kúkú tí ìkánú tẹ́lẹ̀ níbi táwọn ọmọ sọ pé káwọn ìyá wa náà tún wá máa sanwó orí.
Àyọ̀ká àkọ́rin ìyàká o. Gbogbo bàdàn ká gbowó oṣù lọ́wọ́ ìjọba ni.
Ta lákọ́ni tí mò ń perí rẹ̀ yìí?
Kúndé ló mú mi lọ́lú
Ó ní lá kò jọ́ láké, bẹ́ẹ̀ ni kò jọ́ lóko.
Òyìnbó.
Kò jọ́ lọ́rọ̀ gbọ́n lè là.
Èmi náà jẹ́ wáyọ̀ o.
Àláwọn obìnrin wò ní sanwó orí, òun ò ní gbà.
Síáká.
Kí bàbá sanwó orí.
Odùọlá.
Kọ́mọ sanwó orí.
Ọmọ ìjáde òní.
Kẹ́ ẹ tó fẹ́ gbowó orí lọ́wọ́ aya.
Fàtáyì.
Àlọ́rọ̀ náà nílé wọ́n lẹ̀ Ìbàdàn àtàgbègbè àti gbogbo ìlú tó ń sàn sákọ́lẹ̀ nígbó nílágbègbè ìlú Ìbàdàn gbà náà tó ń mú sàkọ́lẹ̀ wálùú Ìbàdàn.
Ìsọ̀lá. Àròlú owó máa dá mi lóhùn kan ní kéésì.
Olóyè kò bọ́mọ jẹ́ ni.
Jẹ́ kí ni nǹkan ọmọ sòkun.
Balógun olóyè kò bọ́mọ jẹ́ ńlẹ̀ Ìbàdàn.
Peter ọmọ sòkun. Amúdátù ńkọ́. Àtúnkẹ́. Ilé
Balógun olóyè kò bọ́mọ jẹ́ ló jà fitafita.
ẹ̀jẹ̀ nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ.
Ǹjẹ́ bó ló ti jẹ́ gan-an?
Ó wù mí, èmi náà jẹ́ wáyọ̀ o.
Nígbà tí olóyè kò bọ́mọ jẹ́ gbọ́ pé
Ọmọ aláàjì kékeré, ọmọ àlá.
àwọn òyìnbó ti gbé lànà míì dé pé kí àwọn obìnrin wa, àwọn ìyá wa kán mọ sanwó orí.
Àgbà ọmọ láìsí aláta.
Bẹ́ẹ̀ni o.
Gẹ́gẹ́ bí akọni, gẹ́gẹ́ bí balógun Ìbàdàn gbà náà.
Ó wù mí, èmi náà jẹ́ wáyọ̀ o.
Ọlọ́lá lolóyè kò bọ́mọ jẹ́ ńbàdàn náà.
Ǹjẹ́ kémi náà
Gbẹnu ẹ sọ̀hún sí fọlóyè kò bọ́mọ jẹ́ ńbàdàn.
Ayọ̀ o.
Èmi náà jẹ́ wáyọ̀ o.
Torí pé kí ni fi ń wí báwọn? Bára.
Olóyè kò bọ́mọ jẹ́ pé àwọn ọ̀dọ́
Àdìgún ọmọ aláwọ̀.
tó ti sangun dáadáa, ó gídígbò gídígbò.
Ọmọ abẹ ní arọ́jọ kò sépò.
Gídígbò gídígbò.
Ọlá Adébẹ́sì òde lọ́rẹ́ lù ú jẹ́.
Ẹ̀yin ọ̀dọ́ àlè wá lájúlẹ̀ kí tàlùbọ́ kọ̀wọ́.
Jagun kọ́ àyẹ̀wò.
Nípa táwọn òyìnbó ṣẹ̀ṣẹ̀ gbédè tó ń ṣe owó orí.
Ìjà ọmọ ẹlẹ́sìn rẹ̀.
Àwọn obìnrin wo ní kọ́bọ̀ tán san lówó orí.
Olómù kọ́ gbogbo wọn pa àwọn.
Ilà yìí lọ tán dàwọn ọkùnrin wa sí ìgànṣẹ́ kò tí ì tó ká tó wá sọ àwọn obìnrin wa.
Yọ̀bá ń kọ́ ṣé wọ́n bẹ lálàáfíà ara.
Ìlú dàrú. Ṣé wàhálà ò dé báyìí?
Ó wù mí, èmi náà jẹ́ wáyọ̀ o.
Wọ́n gbà sọ́tún, wọ́n gbà sósì.
Mi ò èmi náà jẹ́ wọn.
Ìròyìn ká àwọn òyìnbó yìí lára pé Olóyè kò bọ́mọjẹ́ ńbàdàn ti ṣàwọn jọ pé àwọn obìnrin wọ́n fẹ́ yarí fà pé àwọn ò ní owó orí kankan táwọn ò máa san.
Ó wù mí, èmi náà jẹ́ wáyọ̀ o. Gbogbo wa
Èrò wa wo bí tí máa wà. Mọ̀rán tí ilé òyìnbá Àyọ̀ká oníjó. Akíjọlé lọ́kọ́jọ́yè léjìwò. Òǹdòyè ọba.
Àwọn òyìnbó yìí gbéra, ó dilé àti àwọn akọ́dà wọn, ó dilé olóyè kò bọ́mọjẹ́.
Akíjọlé ọba. Wọnú ọlá ọba. Oyèyọdé ọba.
Ẹni tí àwọn òyìnbó bá lọ mú lẹ́gbà náà pẹ̀lú àkọ́dà wọn, ó dà tì mọ́lé, ó kẹ́ni tí ó gbálẹ̀ ńgbà náà lọ́hùn.
Bàbá Gbóyèga, bàbá Láìdé, bàbá Tìjáni, wọnú ọlá, Oyèyọdé. Ọmọ òkété ìgbàlẹ̀ tí jẹ́ níjà fojú di.
Ọmọ náà là á rán síná. Àwọn bàbá wa náà tún tẹ̀lé wọn lọ́nà, àwọn tó ń yàn gẹ́gẹ́ bí akọ́dà ńgbà náà lọ́hùn, àwọn náà tẹ̀lé àwọn òyìnbó yìí. Ṣùgbọ́n kó tó wá di pé àwọn òyìnbó délé olóyè Balógun kò bọ́mọ jẹ́, kí ló kọ́kọ́ ṣẹlẹ̀ náà?
Ọmọ bí fáyọ̀dá mi ló wọ́n ní kéésì. Ọkọ̀ rúùtù dúdú, ọkọ̀ rúùtù pupa. Olówó orí àwẹ̀ ní dá mi ló wọ́n ní kéésì. Ọkọ̀ ọmọ olóró léegun. Àníkẹ́ máa dá mi lóhùn obìnrin. Olùpẹ̀jọ bí màá ṣẹ́ tí mo mi kíkan. Ọkọ̀ ọmọ sún bí adé. Àsìkẹ́ adé.
Olóyè kò bọ́mọ jẹ́ ńlẹ̀ Ìbàdàn, ó pe àpèjẹ, ó pe ọmọdé, ó pe àgbàlagbà, ó pe ọkùnrin, bẹ́ẹ̀ ni ó pe obìnrin pé ẹ máa bọ̀ nílé mi, ẹ máa bọ̀ ń gbàgede mi, ẹ wá jẹ, ẹ wá sí, mo fẹ́ dáwọ̀ ẹ̀jẹ̀ wẹ̀ múlẹ̀, ẹ máa bọ̀, ẹ wá jẹ, ẹ wá mu.
Àbúrẹ́ lé máa rábọ̀ wọlé mọ́. Ọkọ̀ ọmọ sá.
Ọmọdé wá, bẹ́ẹ̀ ni àgbàlagbà wá.
Èmi máa dá mi lóhùn obìnrin.
Ọkùnrin wá, àlóbìnrin bẹ́ńbẹ̀ pẹ̀lú.
Sọ àìdò fún
Èrò rọ́ kẹ̀tíkẹ̀tí wá sílé olóyè Balógun kò bọ́mọjẹ́ ńlẹ̀ Ìbàdàn.
Mo ti jẹ́ mẹ́rù délé.
Ó wù mí, èmi náà
Bí wọ́n ti ń dáná táwọn èèyàn ń jẹ, táwọn èèyàn ń mu,
jẹ́ wáyọ̀ o.
bẹ́ẹ̀ làwọn òyìnbó náà ń gbìyànjú, wọ́n ń gbáradì láti lọ ilé olóyè kò bọ́mọjẹ́ ńlẹ̀ Ìbàdàn.
Ẹgbẹ́ owó òníran ṣé wọ́n fẹ́ lálàáfíà ara.
Láti lọ mú olóyè kò bọ́mọjẹ́ kó wá wí tẹnu rẹ̀, bí ó dé bí ó dé àti ìmọ̀.
Gbogbo yín ni mo kí ìwò lọ́dọ́dì ìbẹ́. Àwọn ẹgbẹ́ àgbò tó èjì ìgbò.
Ṣé ìwọ ló fẹ́ máa dí àwọn òyìnbó lọ́wọ́? Wọ́n gbáradì, ó dílé olóyè kò bọ́mọjẹ́ ńlẹ̀ Ìbàdàn.
Ẹgbẹ́ àdó Èjìgbò wa. Ẹgbẹ́ Èjìgbò mẹ́kùn.
Ó kù díẹ̀ sà káwọn òyìnbó délé olóyè kò bọ́mọjẹ́ ńlẹ̀ Ìbàdàn.
Ẹgbẹ́ Èjìgbò mẹ́kùn. Ilé wúláwìrín máa kẹ́kọ̀ọ́ lèjìgbò. Oṣù kọrí eléjìgbò ń kọ́. Akíntọ́lá Akíntógùn.
Kí ló ṣẹlẹ̀ kí àwọn òyìnbó tó délé olóyè kò bọ́mọjẹ́ ńlẹ̀ Ìbàdàn?
Ọ̀rẹ́ ń kọ́. Ẹlẹ́sẹ̀ ọmọ àkókò tẹ̀lú ọ̀làdó. Olúwìn ń kọ́. Ọmọ
Lálẹ́ wù akutuku wù.
ọdún ajé ọmọ agúnlóye bí òyìnbó. Gbogbo yín ni mo kí ìwò lólórí ìbẹ. Ìlàsà rẹ̀ ń kọ́. Àwọn ọmọ rẹ̀ ń kọ́. Ní ìlọ́lá ń kọ́. Ìyá ọba ń kọ́. Ìyá ọba ń kọ́.
Àló kù díẹ̀ sà, ó kù díẹ̀ sà kí àwọn òyìnbó kí wọ́n délé olóyè kò bọ́mọjẹ́ Balógun lẹ̀bàdàn. Ó kù díẹ̀ sà kí wọ́n délé olóyè kò bọ́mọjẹ́ ńgbà náà. Olóyè kò bọ́mọjẹ́ wọlé, ní ẹ̀yìn ẹ̀yẹ máa jẹ, ẹ máa mu, kí fàájì ó máa sàn.
Ó wù mí
Ẹ jẹ́ ẹ̀ràngbẹ́ ń bá wù yín ni ẹ jẹ. Ohun tó bá wù yín ni ẹ béèrè fún.
Èmi náà jẹ́ fún ọmọ mi ó. Ó wù mí.
Olóyè kò bọ́mọjẹ́ wọ yẹ̀wù lọ.
Èmi náà jẹ́ fún ayọ̀ ó. Ó wù mí ó. Èmi náà jẹ́ fún ayọ̀ ó.
Ó wù mí, èmi náà jẹ́
Àwọn òyìnbó dójú de olóyè kò bọ́mọjẹ́ ńlẹ̀ Ìbàdàn. Wọ́n àwọn tó bá ń bẹ̀ wọ́n ní olóyè kò bọ́mọjẹ́ kọ́. Bàbá ń bẹ́ ń yẹ̀wù.
Lọ́wọ́ mi ó.
Ẹ má bínú, iná ṣẹ́jú ni, iná ọba ló tún ṣẹ́jú. A sì wà lórí ètò, ẹ ní sùúrù díẹ̀ ká fi tán náà ní, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. Àwọn òyìnbó yìí wọlé. Àwọn ẹ̀ṣọ́ olóyè kò bọ́mọ jẹ́ ńlẹ̀ Ìbàdàn tí wọ́n bá lẹ́nu ọ̀nà. Àwọn tí wọ́n bá lẹ́nu ọ̀nà olóyè kò bọ́mọ jẹ́, wọ́n ní ẹ yà lọ́nà, ẹ yàgò, olóyè kò bọ́mọ jẹ́ ńkọ́. Wọ́n ní olóyè kò bọ́mọ jẹ́ ńkọ́, ẹ ṣílẹ̀kùn, níbo ló wà, ń bo ìyẹ̀wù ẹ̀ gángan, ẹ ṣílẹ̀kùn ká wọlé. Sí ìyàlẹ́nu àwọn òyìnbó nígbà tí wọ́n wọ yẹ̀wù olóyè Balógun kò bọ́mọ jẹ́ ńbàdàn. Ìtẹ́rò ńkọ́ ni wọ́n bá. Wọ́n ṣe bọ́lóyè kò bọ́mọ jẹ́ ti múra wọ́n lẹ̀, ó ti dìhà ogun ni. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn òyìnbó ńgbà tí wọ́n wọ yẹ̀wù olóyè kò bọ́mọ jẹ́ ńbàdàn, wọ́n rí i pé olóyè bàbá wa Balógun Ìbàdàn kò bọ́mọ jẹ́, bàbá wa ti ṣe bí ọkùnrin. Bàbá wa olóyè Balógun Ìbàdàn kò bọ́mọ jẹ́ ṣe bí ọkùnrin. Àwọn òyìnbó ní alágbára ni ọ́, ọkùnrin ni ọ́, ojú àwérè ó sàn jẹ̀yìn àwérè lọ. Àwọn òyìnbó ní ìwọ gangan ni kò bọ́ ọmọ jẹ́. Òyìnbó fi òyìnbó pe kò bọ́mọ jẹ́, wọ́n pè é ní kò bọ́ ọmọ jẹ́. Àwọn òyìnbó bọ́ ta padà pẹ̀lú àwọn akọ́dà wọn lẹ́yìn. Àwọn ni wọ́n túfọ̀ fún àwọn tó ń jẹ tó ń mu lọ́wọ́ pé olóyè kò bọ́mọ jẹ́ ti ṣe bí ọkùnrin.
Àdìgbò ọmọ aláwọ̀.
Báyìí ni olóyè kò bọ́mọ jẹ́ ńbàdàn ṣe fi ara rẹ̀ lẹ̀.
Máa bẹ ní arọ́jọ kò sí.
Ó jà fitafita fún àwọn obìnrin wa ńbàdàn àti gbogbo agbègbè tó ń sàn sàkọ́lẹ̀ tó ń jáwé orí káàkiri tìbútòrò ilẹ̀ Ìbàdàn.
Olùwọ́lá Adébẹ́sọ̀lẹ́ lọ́rẹ́ lù ú jẹ́.
Ọlá kò bọ́mọ jẹ́ làwọn obìnrin wa jẹ́ ńgbà náà.
Kọ́ àyẹ̀wò ìsọjà ọmọ ẹlẹ́sìn rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti kú síbẹ̀ nípa pé kò níwèé orí.
Ọ̀tún olómù kọ́.
Yálà wọ́n tì í mọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló kú sátìmọ́lé.
Mo wọ́n pa àwọn àjòyè ọba ń kọ́.
Ọ̀pọ̀ lọ kò dé mọ́.
Ṣé wọ́n bẹ lálàáfíà rà?
Látàrí pé kò rí ìwé orí já. Sẹ́yìn.
Làwọn ìyá wa náà bá tún wá ra wọlé láti máa sá kíjokíjo káàkiri látàrí pé wọ́n ní ìwé orí.
Ó wù mí lèmi náà jẹ́.
Olóyè Kòbọ́mọjẹ́ jà fún àwọn ìyá wa ńlẹ̀ Ìbàdàn àti agbègbè ní gbogbo ìletò tó ń sanwó orí fún àwọn òyìnbó akọ́dà ńgbà náà.
Ó wù mí.
Èyí sì wá egbò dẹ́kun yìí ní ó fà á tí àwọn obìnrin wò fi sanwó orí láyé ìgbà náà.
Èmi náà jẹ́ ayọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run àti àtìlẹ́yìn bàbá mi, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas. Á délé bàbá wa olóyè Kòbọ́mọjẹ́ Mọ́gàjí gbà olóyè Balógun Ìbàdàn, á débẹ̀, á fọ̀rọ̀ wá àwọn ará abẹ, àwọn ará ilé, àwọn tá a bá bá lé, á fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Báwọn náà bá wa tàn mọ́lẹ̀ sí tán tó ń sọ díẹ̀ nínú olóyè Kòbọ́mọjẹ́ àti ipa tí wọ́n kó ńlẹ̀ lórí pé kí àwọn obìnrin wá mọ̀ lè bá sanwó orí ńgbà náà. Bákan náà, á sì àfihàn kóòtù tí wọ́n ti máa ń dájọ́ àwọn bàbá wa, ibi tí àwọn òyìnbó máa ń dúró sí, ibi tí wọ́n ń gbà sọ̀kalẹ̀, bó ṣe rí láyé ìgbà náà, gbogbo ẹ̀ láti ṣàfihàn rẹ̀.
Èrò wa wo bí tí máa wà.
Á yàwòrán rẹ̀.
Ọ̀rán tí ilé òyìn yá yọ.
Á ṣe fídíò rẹ̀ táwa fi hàn ẹ̀yin èèyàn.
Ká ò ní jó.
Mo wà níbẹ̀ ní àyà àjẹjọ, mo lọ ṣe nǹkan kan bẹ̀.
Akíjọlé lọ́fàjòyè léjìgbò. Òǹdòyè ọba, Akíjọlé ọba, Wọnú ọlá ọba, Oyèyọdé ọba, bàbá Gbóyèga, bàbá Láìdé, bàbá Tìjáni, Wọnú ọlá, Oyèyọdé, ọmọ òkété gbàlẹ̀ tí.
Láyé àjẹjọ, mo lọ sí gbọ̀ngàn yìí ní kóòtù yìí ló ti di kọ sí lódì nísìnyí. Mo débẹ̀, mo rí àwọn oríṣiríṣi, mo rí oríṣiríṣi ńbẹ̀, mo lọ ṣàyẹ̀wò, mo ṣàbẹ̀wò síbẹ̀, bẹ́ẹ̀ wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn mí.
Níjà fojú di ọmọ bí fáyọ̀ ló wà ní kéésì.
Ẹ̀ á débẹ̀. Á ṣe àwòrán rẹ̀, bẹ́ẹ̀ ni á yàwòrán, á sì ṣe àfihàn fídíò rẹ̀ tẹ́ẹ̀rí lórí ìkànnì ní ìgbà míì tẹ́ bá tún darapọ̀ ní bá tún máa bá tún padà bọ̀ lórí ètò yìí, máa ṣe àfihàn rẹ̀.
Ọkọ̀ rúùtù dúdú, ọkọ̀ rúùtù pupa.
Tó bá ṣeé ṣe kí n ti dé ilé Balógun olóyè Kòbọ́mọjẹ́ gbà náà lọ́hùn, gbogbo ẹ̀ pátá ń tán sọ àbálọ àbábọ̀ rẹ̀, ohun tí ipa tí wọ́n kó, gbogbo ẹ̀ pátápátá lẹ́ gbọ́ lórí ètò yìí.
Olówó orí àwẹ̀ ní dámidó wà ní kéésì. Ọkọ̀ ọmọ olóró léegun.
Àwọn èèyàn ti kópa ribiribi lórí kí Ìbàdàn lè tẹ̀síwájú, pàápàá ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo agbègbè tó ṣe orílẹ̀ Ìbà, gbogbo tí ń jẹ́ ọmọ kóòtù òjìire. Àwọn kan ti kópa ribiribi lórí ipa kó má bàjẹ́, ara wọn ni olóyè Balógun Kòbọ́mọjẹ́.
Àníkẹ́ máa dá mi lóhùn obìnrin. Olùpẹ̀jọ bí màá ṣẹ́ tí mo mi kíkan. Ọkọ̀ ọmọ Súnmi Adé. Àsìkò Adé oníbẹ̀ àbúrẹ́ lé máa rábọ̀ wọlé mọ́. Ọkọ̀ ọmọ Sálú.
Bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ mi lórí ètò yìí, ẹ máa bá mi ṣíà rẹ̀, ẹ máa bá mi ṣíà rẹ̀.
Àwẹ̀ ní máa dá mi lóhùn obìnrin.
Ọmọ yín, ọ̀rẹ́ yín, Hasan Taiwo tó lè náà ní da àkọ́kọ́ ní lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá.
Àìdò fún onílẹ̀ yóò fi ń jẹ́ mẹ́rúdé.
Bí màá ti máa gbé yín débẹ̀ rèé, tí màá máa gbà sí yín lára, tí ó máa trin trin trin, tó bá ti ń trin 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 lápọ̀dọ̀ yín ń bẹ̀ ń ẹ ó yóò mọ pẹ̀lẹ́mẹ́ lápọ̀dọ̀ tèmi náà àyín.
Ẹgbẹ́ owó òníran ṣé wọ́n bẹ lálàáfíà ara? Gbogbo yín ni mo kí ìwò lọ́dọ́dì níbẹ̀.
Ẹ máa bá mi ṣíà ẹ̀ kó máa trin trin trin.
Àwọn ẹgbẹ́ àgbò ọ̀dọ́ Èjìgbò wa, ẹgbẹ́ ọ̀dọ́ Èjìgbò wa, ẹgbẹ́ Èjìgbò mẹ́kùn, ẹgbẹ́ Èjìgbò mẹ́kùn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ sonígbọ̀wọ́, bẹ́ẹ̀ bá darapọ̀ máwọn tó ń sonígbọ̀wọ́ ètò Ìtàn Yorùbá.
Ilé wúláwìrí máa kẹ́kọ̀ọ́ ọ̀nà Èjìgbò, oṣù kọrí eléjìgbò ń kọ́ Akíntọ́lá.
Access Bank náà ni pẹ̀lú 00
Tógùn
14
mẹ́ńkọ́ ẹlẹ́sẹ̀
87
máa fòkótà ìlú ọ̀làdó.
54
Olúwìn ń kọ́.
779.
Ajá máa gún lò.
Access Bank, Laji Abbas, bàbá mi Laji Abbas, ọkọ̀ wọn náà ni ó gbé wá fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ń bàbá fẹ́ darapọ̀ àwọn tó ń so nígbọ̀wọ́ Ìtàn Yorùbá.
Èbí òyìnbó. Gbogbo.
Gbogbo yín ni mo.
0014875479, Access Bank.
Bí ìwò lólódìfẹ́ ìlàsà rẹ̀ ń kọ́, àwọn ọmọ rẹ̀ ń kọ́, ní ìlọ́lá ń kọ́.
Ẹ wọ́n ti flag ẹ jẹ́ nísù, màá tún pè lẹ́ẹ̀kan sí fún àwọn tí kò tí ì gbọ́ wa, màá tún pè lẹ́ẹ̀kan sí. Ẹ tí wọ́n bá ti fi ojú òpó ẹ fi ìlójú tó lóní bẹ lórí ètò, ẹ jùúlẹ̀, ẹ jùúlẹ̀, ẹ jùúlẹ̀.
Kẹ̀kẹ́.
Bàbá gbọ́pọ̀ lọ́tí òjọ kọ̀ǹkọ̀ á jùúlẹ̀ ni.
Òdùdá náà bàjẹ́ mọ́, ojú ti pín ìdá wọn, ó ti pọ́npọ́n rí orí inú
Ìró mi àgbọ́ wá.
wọn. Bá ti wá ṣe kókó ní òkè tó yá àdàjù.
Ẹ filẹ̀, ẹ jẹ́ ó connect. Ẹ̀yin tẹ̀ ń tẹ́ pìnpìnpìn, tẹ̀ ń flag, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ à ń ṣètò lọ́lànà náà, ẹ ń fọwọ́ bá, ẹ ń fọwọ́ bá, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ jẹ́ ọmọ lọ́nà ó rọ́nà kọjá.
Olójú ẹni tó lè lọ o, Àyọ̀ká Adé, olójú ẹni. Bí mo bá ń re Ìbàdàn nílé Olúyọ̀lé.
Ó ẹ jẹ́ máa fèyí ṣe lọ lórí ètò títí ògbà míì tá a tún pàdé lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ibi tí màá ti mọ gbìndẹ̀ lóríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìtàn Yorùbá. Hasan Taiwo ló kọ mí sólé ló kí n pé ká tún fi lè pàdé sí ọjọ́ mi. Ó dàbọ̀.